Í ṣe ìròyìn mọ́ rárá wípé erin ńlá ó wó lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́jọ́ Àìkú tí í ṣe ọjọ́ Sunday ọ̀sẹ̀ tí ó kọjá yìí, èyí tí í ṣe ọjọ́ 13 nínú oṣù kejì ọdún 2025, the 13th of July 2025. Ìyún ikú ààrẹ àná lórílẹ̀‐èdè yìí, ajagunfẹ̀yìntì Muhammadu Buhari, tó jáde láyé lẹ́ni ọdún 82, 82 years. Ṣùgbọ́n tó jẹ́ pé àṣírí iye tí Buhari tó ń san àti ilé ìwòsàn tó kú sí ó ti tú, tó sì jẹ́ pé kàyéfì ló ń ṣe àwọn èèyàn látìgbà tí àṣírí náà ti tú, ìpè èsì jẹ́ ṣèbí mẹ̀kúnnù ni wọ́n ń pe ààrẹ àná náà, báwo ló ṣe jẹ́ tó jẹ́ pé ilé ìwòsàn tí owó ẹ̀ tó wọ́n jù ní ìlú London lórílẹ̀‐èdè United Kingdom ìní ó ń lò, àti pé báwo ni ló ṣe ń rí òbítíbitì owó tí wọ́n ń gbà náà, báwo ló ṣe ń rí san? Ẹ rántí pé ilé ìwòsàn The London Clinic tó wà ní agbègbè òpópónà Harley, Harley Street ní ìlú London ìní Buhari ló máa kú sí lọ́jọ́ Sunday ọ̀sẹ̀ tó kọjá yìí, tó sì jẹ́ pé lọ́jọ́ Ìṣẹ́gun tí í ṣe ọjọ́ Tuesday ọ̀sẹ̀ tó kọjá iná ṣẹ̀ṣẹ̀ gbé òkú ẹ̀ padà wá sórílẹ̀‐èdè Nàìjíríà fún ìsìnkú. Bẹ́ẹ̀ ìní ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó gbàjọba lọ́wọ́ ẹ̀, tó tún jẹ́ olórí oko orílẹ̀‐èdè káfàtà, inú tẹ́wọ́ gba òkú ẹ̀ fún rẹ̀ ní pápákọ̀ òfurufú ìpínlẹ̀ Katsina, tó sì tún tẹ̀lé òkú náà lọ sí ilé Buhari tó wà ní ìlú Daura ní ìpínlẹ̀ Katsina, níbi tí wọ́n ti sìnkú ẹ̀ ní ìlànà mùsùlùmí ní nǹkan bíi déédéé aago 6 ìrọ̀lẹ́ kù ìṣẹ́jú 10, 5:50 p.m. Ṣá o, síwájú kí Buhari tó kú ni àwọn èèyàn náà ti gbọ́ wípé àìsàn ó ń da bàbá náà láàmú. Bẹ́ẹ̀ ni wọ́n ní àìsàn náà lè débi pé wọ́n gbé e lọ ẹ̀ka tó ti ń tọ́jú àwọn tí ipò wọn burú, ìyẹn Intensive Care Unit, ICU. Ṣùgbọ́n nínú ìròyìn tí ìwé ìròyìn Punch tó ń gbé jáde lópin ọ̀sẹ̀ tó kọjá ni wọ́n ti ṣe àtúpalẹ̀ ilé ìwòsàn tí Buhari tó kú sí àti iye tí wọ́n san níbẹ̀, tí wọ́n sì ti jẹ́ kí gbogbo ayé mọ̀ pé ilé ìwòsàn náà kì í ṣe fún àwọn mẹ̀kúnnù rárá, gẹ́gẹ́ bí Buhari bó ṣe máa ń pè rẹ̀ ní mẹ̀kúnnù. Ẹ sì rántí pé ilé ìwòsàn náà òun ni olórí orílẹ̀-èdè tẹ́lẹ̀, ajagunfẹ̀yìntì Abubakar Abdulsalam náà wà pẹ̀lú Buhari lásìkò kan náà. Làwọn méjèèjì jọ wà ilé ìwòsàn, ṣùgbọ́n tí òun jáde láyọ̀ àti àlàáfíà, tí Buhari ò sì jáde láyọ̀ àti àlàáfíà nínú ilé ìwòsàn The London Clinic. Nínú ìròyìn tí ìwé ìròyìn Punch tó gbé jáde, ọdún 1932 ni wọ́n ní wọ́n dá ilé ìwòsàn The London Clinic sílẹ̀. Òun sì ní ilé ìwòsàn tí ó jẹ́ aládàáni tó lẹ́nu jù ní ìlú London tó ti ń tọ́jú àwọn èèyàn. A gbọ́ pé owó ilé ìwòsàn náà, ìyẹn owó oorun ọjọ́ kan fún bẹ́ẹ̀dì kan, ó jẹ́ 1,000 pound, £1,000. Bẹ́yìn bá sì fẹ́ ṣẹ́ sówó náírà lásìkò yìí, owó náà ti fẹ́ súnmọ́ mílíọ̀nù 2 náírà ìyẹn lójoojúmọ́. Yàtọ̀ sí eléyìí, tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ nínú ìròyìn tí Punch tó gbé jáde pé bó bá jẹ́ ẹ̀ka tí àwọn èèyàn pàtàkì, very important person, VIP, ẹgbẹ̀rún bíi 2.5, £2,500, ìnáwó náà yóò jẹ́, èyí tí yóò máa jẹ́ kí owó ọ̀hún kó máa lọ bí mílíọ̀nù 5 náírà owó Nàìjíríà. Ṣùgbọ́n ẹ̀ka tí ipò wọn burú tán ní Buhari wà kó tó di pé àlàáfíà ń dé sáré, kó tó di pókú, wọn ní ẹgbẹ̀rún bíi 3 pound, inú owó tó ń lọ bíi mílíọ̀nù 6 náírà lójúmọ́ ni, èyí tó túmọ̀ sí wípé òbítíbitì owó ìní Buhari ló ń san nílé ìwòsàn London Clinic tó wà ní Harley Street ní ìlú London. Tó sì jẹ́ pé nígbà tí ìwé ìròyìn Punch tó ti gbé ìròyìn jáde, níṣẹ́ ló ń ṣe àwọn èèyàn ní kàyéfì pé níbo ni Muhammadu Buhari ló ti ń rí àdúró owó tó fi ṣe ìtọ́jú ara ẹ̀ níbẹ̀, pẹ̀lú bó ṣe máa ń sọ pé òun ò lówó àti pé mẹ̀kúnnù bíi tàwọn ọmọ Nàìjíríà ló.